Sallallahu alayhi wa sallam rabbun wa ilahun yu'bad. Kò wí, kò sọ pé Rasul sallallahu alaihi wa sallam ilahun yu'bad, kò sọ dọ́lọ́hun tí wọ́n sí. Tawassala bihi faqat, wa tawassul bin nabi sallallahu alaihi wa sallam jaizun. Ẹni tí yóò bá nígbà ni ò nígbà. Bàbá sì yàgbẹ́ lórí rẹ̀, in tó yí ọ ló yí ọ, in tó sì yé náà ló yé yìí mi náà. Ọlọ́run ní ó sì dájọ́ láàrin mi àti ẹ. Lasta alayhim bí musaytir illa man tawalla wa kafara. Wa man tawalla wa kafara, òun lẹ́ni tó bá jáde kúrò lójú millati Islam, lẹ́ni tó bá sọ pé Ọlọ́run ò jọ Ọlọ́run bá mọ́, tó ní ànábì ẹ̀sà ànábì mọ́, tó sì ní ibùdájú kọ wa kọ́ ní ibùdájú kọ wa, tó sì ní Kùránì ò jẹ́ Kùránì mọ́, ní gbogbo àwọn tó jẹ́ àsáàsù Islam, tó ní kò rí bẹ́ẹ̀ mọ́, òun ni illa man tawalla wa kafar. Hadha ash-sha'iru yusalli, hadha ash-sha'iru yasum, hadha ash-sha'ir yaf'alu ma yaf'aluhu al-muslim, yu'minu billahi rabban wa bi Muhammadin nabiyyan wa bil ka'bati qiblatan wa bil qur'ani dusturan wa bil muslimina ikhwana, wa kayfa yakunu mushrikan?
يا رسول الله خذ بيدي وتداركني فأنت لي.
Ọ̀sídà ta kàtà nísìn, ọ̀sídà tí Mọ̀lánà Sheikh Muhammadu Nasir Kabara tí wọ́n kọ ni. A ṣiṣẹ́ máa ká agbẹ́júbà ni àwọn tó bí wa wọ́n kà, àwọn tó bí àwọn tó bí wa wọ́n kà. Kí wá ṣe òní láti lára àwọn tí wọ́n láwọn fẹ́ takò ń pé ìtumọ̀ kàsídà yóò dáa. Látàyé dáyé ló ti já sí pé a lè sọ̀rọ̀ ká sì retí pé gbogbo èèyàn náà ni ó gbàgbọ́ bákan náà pé bá a ṣe wí náà lórí. Nínú òfin Islam, àwọn al-masailu diniya, aláwọn masáàlù jẹ́ sí pé ẹnu kò lórí ẹ̀, al-masailu al-muttafaqu alayha, òun ni kalimatu shahada àti bóòlá ṣe kírun, bóòlá ṣe ṣẹ̀sìn, láwọn tó jẹ́ fundamental issues. Al-masail al-mukhtalafu fiha, tó jẹ́ àwọn furu' tí è ṣe ìpìlẹ̀ ẹ̀sìn, kìí ṣe fundamental, bàbá ní ìyapa ẹnu lórí rẹ̀, kò tí ì sọ èèyàn di káfìrí, kò tí ì sọ èèyàn di mùṣìríkí, kìí sọ wá di káfìrí. Bàbá ẹni tó bá sọ pé orin yìí, ẹni tó bá kà á, mùṣírìkù ni, ṣíríkù ni, nínú àgbọ́yé tiẹ̀, tó bá wí bẹ́ẹ̀ wípé ṣíríkù ni lágbọ́yé rẹ̀, bóun ṣe gbọ́yé nù, fala haraja fi dhalik. Àmọ́ kó wá bẹnu àtẹ́, ẹnu àbùkù lu ẹni tí ó kọ kọ̀sídà náà, tí ṣe Maulana Sheikh Muhammadu Nasir Kabara radiyallahu ta'ala Àti gbogbo àwọn tí wọ́n bá ń kọ kọ̀sídà náà, kó wá sọ pé mùṣìríkí ni wọ́n, ẹlẹ́bọ ni wọ́n, á asọ́jú ọ̀rọ̀ ni.
عنه.
Lẹ́yìn tó jẹ́ àsọjù ọ̀rọ̀, bó ń tọ̀ wọn ò bá múra, òun náà fẹ́ òun ló kóra rẹ̀ sínú ṣírkù, torí pé iddi'a'ul batin ní ń tójú rẹ̀ ò tó, òun ní pàkì mọ́ra rẹ̀. Mo sọ̀rọ̀ yìí níjọ́ ní, mo sì sọ ẹgẹ́ bí àkíyèsí pàtàkì fún àfáà náà, ẹgẹ́ bí ẹ bá wà lórí ipò, àá ṣàpọ́nlé ẹni tó wà lórí ipò, saghiran kana aw kabira, kò bá ìjọmọdé, kò bá ìjàgbá, bọ́lọ̀ bá ti gbé sórí ipò ní, á fi ipò ní, á fi ṣàpọ́nlé rẹ̀. Àwọn tí wọ́n ń pà wá náà lé, wọ́n ń pọ́n wá lé látara àwọn tó bí wa. Wọ́n bá rí àwọn pọ̀ wá ní sẹ́yìn ṣáàtì ìdẹ́pọ̀ mọ̀ṣíkà ni. Ó sọ nú ọ̀rọ̀ rẹ̀, olóhùn mọ̀ pa súfí dáadáa, bàbá òun Tìjàníyà ni, àfọ́ òun Kàdìríyà ni. A lè pè ọ́ nínú lérí bẹ́ẹ̀. Àmọ́ lẹ́yìn táwa mọ̀, ó lè mọ súfí Bó o bá practice súfí, o mọ́ kò yí ọ náà nù. Torí wípé al-ilmu bil-amal, bẹ́ẹ̀ bá nímọ̀ bí o bá lò ó, kò sí wúlò bẹ́ẹ̀. Bó bá lo mọ kéwú, bó o bá lo kéwú tó mọ ní o ní o mọ kéwú náà nù. Bó o bá lówó, bó o bá lè ní àfi ṣàánú, o nímọ̀ náà nù. In katamta al-uluma unsita hatta la tura ghayra jahilin wa balidin. Àkọ́kọ́ nú ọ̀rọ̀ mi nu, ó sọ ọlọ́run ẹ̀ṣẹ̀ alùsúnnà o, òun èso ní súfí àní òkòkè mọ́ra súfí mọ́ra rẹ̀. Àwọn tó jẹ́ ní súfí àmọ́ra wa, súfí làwà, súfí yón sunniyun, onísúfí ni wá, onísúnnà ni wá. Ọlọ́run ẹ̀ṣẹ̀ àbò súnnà, òun ẹ̀ṣẹ̀ alùsúnnà. So tó bá ti jẹ́ alùsúnnà, so ìwọlé mọ́ tó bá ní òfin pera rẹ̀. Ó tún mọ̀ pé kéwú òye, ó fẹ́ bọ́ra rẹ̀ kó mi pé ẹ má pè mí sáráfí. Ó tún wá padà sọ́nà ọlọ́run ẹ̀ṣẹ̀ sáráfí o, òun kọ́ sáráfí. Ẹlẹ́kùn, ṣé èèyàn máa kọ́ sáráfí? Ṣé ẹlẹ́kùn, ṣé sáráfí jẹ́ ó dẹ̀ ẹ̀jẹ̀ bí iṣẹ́ téèyàn ń kọ́? Kìí ṣe ṣe ọlọ́run kọ́ sàràfíyà, àbá àwọn kọ́ àwọn sàràfíyà ẹ̀kìní kan sàràfíyà èsì ṣe èèyàn kọ́ ẹ̀sìn lèèyàn kọ́, èèyàn sì kọ́ kéwú. Ẹni tí ó wà lídìí àwọn èèyàn, tí ó lídìí àwọn èèyàn níbi lórí mímbàr, òun tó ń kúrò jẹ́ jahil. Èèyàn lè gbé sàtífíkẹ́tì lọ́wọ́ kó ní PhD, pẹ̀lú PhD rẹ̀ falam yazal jahilan, lam yazal jahilan li'annahu la yadri wa la yadri annahu la yadri. Kò mọ̀, kò tún wá mọ̀ pé òun ò mọ̀. Ó ní kò sí tó kàn pẹ̀lú náhù, àwọn tóun fẹ́ bá sọ̀rọ̀, àwọn congregation. Ẹlẹ́kùn, sí ọ̀rọ̀ náhù ní mọ̀ bá yín sọ? Àní ọba wọn sọ̀rọ̀ náhù. Onísọ̀rọ̀ bàlágà ní mọ̀ bá yín sọ? Àní ọba wọn sọ̀rọ̀ bàlágà. Sí ọ̀rọ̀ àrùn ní mọ̀ bá wọn sọ? Àní ọba wọn sọ̀rọ̀ àrùn. Kọ́lá àní ọba wọn sọ̀rọ̀ mọ́ntìkì. Ọ̀rọ̀ ẹ̀sìn lá ní ó fi yé wọn. Àwọn bó bá fọ̀rọ̀ ẹ̀sìn yé wọn, ud'u ila sabili rabbika bil hikmati wal maw'izati al hasana. Kútùbà ló fẹ́ ṣe lórí mímbà bá láìfí, kò sí láìfí bí pé kò fi lágbáwá ṣe kútùbà. Àmọ́ má jẹ́ kí wóró wòró pọ̀ nínú Yorùbá tó bá tún sọ náà, má jẹ́ kí èébú pọ̀ jù, torí bẹ́ẹ̀ bá ti jẹ́ ìmáàmù ìlú, ìmáàmù ìlú gbọ́dọ̀ wà conscious of tí ó bá máa sọ. Torí ẹni bá fẹ́ jẹ́ káwọn èèyàn respect òun, ó gbọ́dọ̀ wà guided. Torí ẹni bá ti ní certificate PhD lọ́wọ́, òun tó ń gbọ́dọ̀ mọrún tí ó bá máa sọ. Ìtọ́ bá sọ jáde, ṣe bá fún lórí rẹ̀, kò tí pọ̀ jù. Laysa kullu ma yu'rafu yuqal. Gbogbo tẹ́ ẹ̀rọ kọ́ lè yẹn sọ, àmọ́ gbogbo tó ń bá mọ̀rọ̀ wẹ́wọ́ sọ gbogbo wa, gbogbo ọ̀rọ̀ ló fẹ́ máa dá sí. Wọ́n ní ẹ̀rí pé orí mímbà rí yìí tóbi, ìgbà tá a wá sọ̀rọ̀ yìí, àwọn èèyàn wá gbà wọ́n hùn. Kìí ṣe pé ìwọ ni wọ́n pọ́nlé o bàbàrà, wọ́n kọ́ ló bàbàrà, ààyè òun ló bàbàrà làwọn èèyàn bàbàrà pé má ba ààyè yìí jẹ́, má sọ ààyè yìí di ààyè bú. Àwọn tó ń kó jẹ́, wọ́n lè má mú wọn lóòótọ́, o lè mọ́ sọ̀rọ̀ náà fún wọn lóòótọ́, o lè mọ́ sọ̀rọ̀ sọ́rọ̀, o lè mọ́ sọ̀rọ̀ bàlágà, o lè mọ́ sọ̀rọ̀ àrùn, o lè mọ́ sọ̀rọ̀ àyẹ̀nàkìdòrò àdábí lóòótọ́. Àmọ́ jẹ́ kèmí jó yí ọ bí ò bá yí ọ, bó bá sì kọ́ yunifásitì bí ò bá yí ọ, àlejò làáyéra wa kájọ ṣe mùdárásà. Ntí ò bá yé mi náà, ò lè fi yé mi náà o. Èmi bẹ́ẹ̀ fi yí ọ nísìnyí pé ìmọ̀ náhàwù onídìí rẹ̀ lórí mímbàrí. Bó o bá mọ náhàwù, ó sì kéwútú. Bó o bá mọ sọ́rùfù, ó sì kéwútú. Ibà ní oṣù yàtọ̀ láàrin Yahya Yahya, kí ni o kọ́ kalẹ̀, kí sì ní o tú kó wá dàrú mọ́ lọ́wọ́. Kí n gbé àyà Kùránì kalẹ̀ pé kí ní tú àyà yìí, ó fi bàlágà tú. Al-majazul aqli ó wà nínú Al-Qur'an, al-kinayat ó wà nínú Al-Qur'an. Gbogbo tá à ń sọ yìí nínú ìmọ̀ bàlágà ni. Bó bá tú àyà Kùránì tọ́lọ̀ ní minal mushrikina wa rasuluhu, wá wà rárin ibẹ̀ yẹn, bí náà wò bá yí ọ, bóòlù sì fẹ́ tún fáwọn jẹ̀mọ́. Ọlọ́run sọ nínú Al-Qur'an Karim, bára bismillahir rahmanir rahim, ó ní ya Hamanu ibn li sarhan, ya Hamanu Ibni li sarahan. Bó bá fẹ́ tú yùn bí wàásí bá dé bẹ́ẹ̀ nínú Al-Qur'ani, bó ló ṣe fẹ́ tú? Èmi kọ́ ní kọ̀ bí ìmọ̀ màjásù ò bá yí ọ, o lè pè mí kátúnjọ làáyéra wa. Kó wá ní ìmọ̀ bàlágà ní ó tún bàlágà fún wọn, àmọ́ bàlágà ló fi gbé àgbọ́yé ìmọ̀ kalẹ̀ fáwọn jàmá, ló fi ní sí wọn lọ́nà. Ó ní ẹ wọ́n ní ìsìláhátù sùfíyà. Kí ní jẹ́ ìsìláhátù sùfíyà? Ẹ̀ mùsàláhátù, kí ní ka terminology? Bẹ́ẹ̀ ni terminology ń bẹ́nu mọ̀ kọ̀ọ̀kan. Bí ò bá yí ọ ni ò yí ọ. Al-insanu aduwwu ma jahila. Bọ́mọ ènìyàn bá ti mọ̀ káyọ̀ ní àà aláàkùn kí ní ká kí ní tí ń bẹ́ẹ̀ kò wúlò ọlá akẹ́kọ̀ọ́ mọ́ ni. Bó bá mọ̀ ni ò ní takò. Àwọn sì máa ń kanu kàsídà wa. Àwọn ni wala tunkiruna ala ma tarawna yukhalifukum inda ibda'ihi.
ولا تنكرون على
Ala ma tarawna yukhalifukum inda ibda'ihi. Ntí ò bá yí ọ, bó bá rí bàbá ń ṣe kan bí ò bá yí ọ, má takò, béèrè ni. Fasalu ahla dhikri in kuntum la ta'lamun. Gbogbo nǹkan náà kọ́ ni máa fi yé èèyàn, èèyàn máa kọ́kọ́ béèrè kò tó attack.
لا تنكروا شيئا من غير علم.
Fàgàlù nàkì àlẹ́ àbúnà yìí. Abọ́bẹ́rì nǹkan wọ́n ti fẹ́ sáré takò. Ètò àkọ́kọ́ wí, ọkọ̀ sọ nú ọ̀rọ̀ rẹ̀. Ó ní ìgbà tó ka ọ̀rẹ́ òun kò kọ́kọ́ kà dáadáa, kò má kò yé. Torí tí ò bá yé èèyàn, bó bá ti wí lẹ́ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ méjì kò yí ọnu. Tó bá rẹ̀ kọ́kọ́ bọ́ rí lẹ́ẹ̀kejì, bó bá kọ̀rẹ́tì ara rẹ̀, àlùmọ̀ pé anta bayna shak wal yaqin. Àmọ́ owó lẹ́ẹ̀mejì oníwàtà dára kà ní fàáńtà àríwá ni ẹ báwọn yàrá sàlátù ṣe máa ń ka ní wọ́n ṣe ń kà. Èyí ń ṣe ànákìlù bil khata'i. Ó wá ṣe nákìlù ma'lumat al-khati'a tó sì jẹ́ researcher, PhD holder. Ha, subhanallah. Tó bá rí pé màálùmọ̀ information yìí ó wrong, ó láǹfààní àti correct yẹ. A ṣẹ̀wá correct rẹ gbà tó wá fẹ́ kà á lẹ́yìn tó gun mímbà rí láti ẹ wà rí pé ó gbẹ̀kọ́ akọ, ó sì gbẹ̀kọ́, ó wá lórí wá tàdára ní mọ́tún wá fún sẹ́dà mọ́ pé a ti correct ẹ̀, ó ti gbẹ̀kọ́, ó ti gbàyún wọ́n tàdára kíní, ó ti correct ara rẹ̀. Kódà ẹlòmínà tó náà fẹ́ kà lẹ́yìn tiẹ̀ náà, àwọn náà wà cautious, àwọn náà ni wọ́n tàdára kíní. Àmọ́ bóníkálùkù yín náà ṣe ń kà tẹ́lẹ̀, bàtà ṣẹ̀ wí ni pé ìkàwùkà lẹ́ńkà pé wọ́n tàdára kà ní kọ́ tàdára kíní ni ọ̀kan nu. Fọ áńtà àbí gbogbo wọn ò tún lọ bẹ̀ mọ́ tó láti yànnà rẹ̀ fún wọn. Bí ẹ bá lo èdè al-istimal al-haqiqi lil-lafzi ń bẹ, al-istimal al-majazi lil-lugha ń bẹ, lil-lafzi ń bẹ. Bó bá ní òsì ìkan mo ti mú wá fún ọ. Ọlọ́run sọ nínú Al-Qur'ani bákan náà, ó ní was'al al-qaryata allati aqbalna fiha. Is'al al-qarya tọ́lọ̀hún dà tí Ọlọ́run wà já àṣetọ́ọ̀bù sí qarya. Tó bá fẹ́ tu fáwọn èèyàn, bó ló ṣe tu láàrin bẹ́ẹ̀? Ṣé ó lo bàlágà? Bó ní lo bàlágà bẹ́ẹ̀? Ó lo bàlágà. Ìmọ̀ bàlágà, ilmul ma'ani asasuhu an-nahaw, nahawu ni. Mo bá lọ nu bayan, ó tu kò sí bó sí fẹ́ lọ tó ní lo bayanu mẹ́. Wọ́n ní kó bí yẹ̀dí a ní ẹ lọ bèèrè, ẹ lọ wádìí ìtumọ̀ àkádà. Ara tí wọ́n sọ̀rọ̀ kò bá sì dákẹ́ ṣe bá fún yín dáadáa. Ọ̀nà tó lè gbà lo àkádà nínú èdè Lárúbáwá ó pọ̀, ó lé ní ọ̀nà 13 tó lè gbà lo àkádà tí ìtumọ̀ rẹ̀ kọ̀ọ̀kan ò sì jọra wọn. Bó bá wà nínú Al-Kùránì ó bà bẹ́ẹ̀. Ó lè lo àkádà ń gbé mo gbà lọ́wọ́ rẹ̀. Ó lè lo àkádà ń bẹ̀ wípé ó jẹ gàba lé lórí. Ọlọ́run ní látà àkúrùhú sí ìlọ́tún wọ̀lá náà. Ṣé tọwọ́ bẹ́ tún bẹ̀ ó tún bẹ̀ pé òun mú ògbé mú. O lè tú àkádà ń pé kí wọ́n pààyàn. O lè tú àkádà pé ẹmú lẹ́rú. Bó bá lo àkádà bẹ̀ tá kèkí wá sí pé wọ́n lo àkádà ibi wọ́n lò ní ipe kìí ṣe transitive verb, ipe wọ́n wá ṣe táàdíyà rẹ̀ pẹ̀lú bá àkádà bil asli al-fi'l al-muta'addi. Akhadha ya'khudhu akhadhan akhidhun ma'khudhun.
Tó bá ní akhadha biyadihi amsakahu, akhadha biyadihi amsakahu. Àwọn ibi tá a ti ní ìfàǹfà tá a ti gbóra wáyé, òun ni ọ̀rọ̀ tàwásùl àti istighatha. Àbáná wa sọ lẹ́nu rẹ̀, olówó ní wàhálà pẹ̀lú istighatha, pẹ̀lú tàwásùlù. Ẹ gbọ́ mi dáadáa, olówó ní ìṣù pẹ̀lú tàwásùlù, òun gba tàwásùlù wọlé. Gbogbo ìran istighatha lòun ò gbà wọlé. Mo ní gbogbo ìran istighatha lòun ò gbà wọlé, irú ìran istighatha wo? Ó ní gbogbo istighatha lòun ò gbà wọlé. Mo ní ẹ̀rọ dáadáa o. Mo ní ó dáa, àní istighatha tó billahi nǹkan, ó dáa, òun mọ̀ pé olóyè lòun bá sọ̀rọ̀. Mo ní eléyìí fẹ́ dọ́gbọ́n kéwù nù. Àwọn tí ó bá sì dọ́gbọ́n kéwù àti mọ irú wọn, àmọ́ bó lọ sí máa ń ṣe. Tó bá tó wáyé tó fẹ́ dọ́gbọ́n kéwù, jẹ́ kó fún, jẹ́ kó jura rẹ̀ lẹ̀ pé mo fẹ́ kéwù. Ó jẹ́ ìmáàmù òtúmọ̀ kó mọ gbogbo nǹkan tán. Ó sì lè kéwù, mo lè kéwù lọ́dọ̀ tọ́ níbù mi, mo lè ṣe mistake kí ó máa kẹ́kọ̀ọ́ mi sí kó sì fi ládàá bí correct mi, ìdẹ̀ gba correction yẹn, ìdẹ̀ correct ara mi. Mo ti wà níwájú ọ̀kan nínú àwọn àfáà wa àgbà, Professor Zeda Hussein, ọlọ́ọ̀bá ṣèlépa aláfẹ́ra fún wọn. Àwọn kọ́ ní adab níjọ́ náà ní class, àwọn adébi tààlà tá a máa ń lò fún ọkùnrin pé wá, tá a bá ń lò fóbìnrin, bó láti lò fóbìnrin? Ẹ́ tààlí àbí tààlí bọ́gà wa náà ṣe lónù. Mo wá ní Ọlọ́run járe pẹ́sà, bàbá wo nù kọ́ ìdà nàhúyà, tààlí wọn kò lọ dáadáa bẹ̀lẹ̀ tìrá. Mo ní tààlẹ́ ló correct. Mo sì sọ fún wọn pé mo kà á nínú tíra báyìí, nínú tíra náhù báyìí, kọ́tùrù nádà kọ́lá, mo sọ péjì náà fún wọn. Mo wá ní tààlẹ́, mo ní wọ́n fi orin náà ṣe istishhad pé tààlẹ́ uqasimukil humuma tààlẹ́. Wọ́n sì ní àwọn ní tíra yẹn bí wọ́n dẹ̀ fa tíra yẹn yọ inú sẹ́ẹ̀fù, wọ́n dẹ̀ ní kí n ṣí, mo dẹ̀ ṣí, mo dẹ̀ fi hàn wọ́n. Wọ́n bá kà, wọ́n bá ní ká máa lọ. Tó bá dijọ́ kejì, á continue lecture. A bá dé class wọn jọ́ kejì, bá ní wáyé sàláti ń bá wọlé, wọn ní barakallahu fik, anta ala sawab.
Allahu Akbar.
Anta al-i'tiraf bil jami'. Ta'alay, torí pé haraka tí fíìlì ẹ̀ wà, tí fíìlì àwọn yẹn wà, haraka fataha ló wà. Tó bá sì fẹ́ gbé wá ní fíìlì amr al-muwajjah lil mu'annath, ta'alay ló wí, ò ní ta'ali. Wọ́n dẹ̀ gbà. So èyí lè kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹni tí ò tó yàn. Tó bá fẹ́ kẹ́kọ̀ọ́, ó jura rẹ̀ kalẹ̀, ó sọ rẹ̀ kalẹ̀ kúrò lórí ìmọ̀ọ́mọ̀ tó wà ń, ó wà kẹ́kọ̀ọ́. Wọ́n ní orin yìí madihu ní fil asli, madihu nabawi ni. Madihu nabawi ó láwọn mọ̀dọ̀mín. Nínú àwọn mọ̀dọ̀mín rẹ̀ ní àtàwásùl, alistighatha, ash-shama'il muhammadiyya, akhlaqur Rasul. Gbogbo ilé láàfin ròyìn ànábì láàfin yìí. Tabalọ̀kọ̀ orin Busiri, al-Imam Busiri, wọ́n sọ síbẹ̀ lẹ́yìn tó pọ̀. Ṣé wọn lọ́sìn kọ́lá àkọ́kọ́ lẹ́yìn tí wọ́n kọ́ sí istighatha bin nabi àbí àtàwásùl bin nabi? Àkọ́lá àkọ́kọ́ al-Imam Busiri ṣe lọ́pọ̀lọpọ̀. Aláwọn tí wọ́n yọ sí Imam Busiri, àmọ́ aláwọn tí wọ́n bú. Kò wọ́n kà fara èèyàn ní gbogbo ẹ̀tọ́ ti ka orin yẹn mùṣírìkù ni á ìkọjá àlà nìyún. Torí ànábì Muhammad sallallahu alaihi wasallam fúnra rẹ̀ gan, ànábì nabiyuna Muhammad la yahkumu ala bawatin al-umur. Ànábì ẹ̀ dájọ́ lórí tí ò bá hàn, lórí àníyàn tó bá wà lọ́kùn oníkálukú. Ọ̀kan náà sàhábà lójú ayé àdébà Muhammad sallallahu alaihi wasallam, ìjà wà láàrin wọn àti kèfèrí. Kèfèrí tí wọ́n kọ́ ṣe é lọ́gbẹ́. Ìgbà tí àwọn bọ́ sọ̀rọ̀ tiẹ̀ náà, òun náà ó wá ti wà nípò kóun náà gbẹ̀san lára kèfèrí. Ìfẹ́ ìbáṣọ pariwo ashhadu an la ilaha illallah. Kò wọ́n gbọ́ ní ashhadu an la ilaha illallah, ó sì pa kèfèrí náà. Ó wá délé sọ fún Muhammad sallallahu alaihi wasallam, ó ní kí báyìí ló ṣẹlẹ̀ lójú ogun. Ànábì ní ó wí bẹ́ẹ̀, ó sì pa.
Kai.
Ó ní òun ni pé ó wí ta'awudan, ipò ó wí láti lè fi kó ṣe odi ìsọfúnra rẹ̀, láti lè fi mórí bọ́, kìí ṣe pé ó wí gbọ́dọ̀kan rẹ̀. Ànábì ní sí wọ́n dọ́kan rẹ̀.
Sallallahu.
Ànábì ní sí wọ́n mọ́ tí ń bẹ lọ́kàn rẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ó dọ́kan rẹ̀, ó rí. Ó ní la ilaha illallah, ó sì pẹ́.
Allah.
Nínú Jami' al-Ulum wal Hikam tó ṣe ṣáríwù al-arba'una hadithan lil Imam an-Nawawi, hadith ẹlẹ́ẹ̀kẹjọ tí àlébà wọn sọ̀rọ̀ sọ̀rọ̀ sí tí ó ti ní umirtu an uqatila an-nasa hatta yashhadu an la ilaha illallah wa anna Muhammadan rasulullah, fa idha fa'alu dhalika asamu minni dima'ahum wa amwalahum illa bihaqqi al-Islam. Kéèyàn wá sọ pé ya Rasulullah khudh bi yadi wa tadarakini fa anta abi, ó wá lẹ́bọ ni. Ibo ló jẹ́ bọ́ bẹ́ẹ̀? Ṣé kẹ́lìmọ̀ tó wí ní sọ́sọ́, ṣé ó sọ ànábì dọ́lọ́?
لا.
هل أطلق بالصريح؟ هل أطلق صراحة أن محمدا صلى الله عليه وسلم رب وإله يعبد؟
لا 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 لا.
Kò wí, kò sọ pé Rasul sallallahu alaihi wasallam ilahu yu'bad, kò sọ dọ́lọ́hun tí wọ́n sí. Tawassala bihi faqat, wa tawassul bin nabi sallallahu alaihi wasallam jaizun.
حياكم الله.
Ẹni tí yóò bá nígbà ni ò nígbà. Bàbá sì yàgbẹ́ lórí ẹ̀, in tó yí ọ ló yí ọ, in tó sì yé náà ló yé yìí mi náà. Ọlọ́run ní ó sì dájọ́ láàrin mi àti ẹ. Lasta alayhim bí musaytir illa man tawalla wa kafara. Wa man tawalla wa kafara, òun lẹ́ni tó bá jáde kúrò lójú millati Islam, lẹ́ni tó bá sọ pé Ọlọ́run òjò Ọlọ́run bá mọ́, tó ní ànábì ẹ̀sà ànábì mọ́, tó sì ní ibùdájúkọ wa kọ́ ní ibùdájúkọ wa, tó sì ní Kùránì ò jẹ́ Kùránì mọ́, ní gbogbo àwọn tó jẹ́ àsáàsù Islam tó ní kò rí bẹ́ẹ̀ mọ́, òun ni illa man tawalla wa kafar. Hadha ash-sha'iru yusalli, hadha ash-sha'iru yasum, hadha ash-sha'ir yaf'alu ma yaf'aluhu al-muslim, yu'minu billahi rabban wa bi Muhammadin nabiyyan wa bil ka'bati qiblatan wa bil qur'ani dusturan wa bil muslimina ikhwana, wa kayfa yakunu mushrikan? وكيف يكون المغني بهذه القصيدة مشركا؟ Lárúbáwá ní sọ yìí, bí wọ́n náà wá lè sọ, ìwọ́n náà wá tẹ́lí sí. Mo sọ ń lò ní ìmọ́lájọ ní PhD ni wọ́n wá ṣe mí lè mọ̀ bí ó bá ṣe kútúbà tó bá sì bẹ̀rẹ̀ rẹ̀, ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan wa ashhadu anna Muhammadan, kí ó tiẹ̀ ló tàbírù kan tó gbé síra wọn. Ètò ẹgbẹ́ in tó wí tàbáyíyà ni ó yẹ kó wọ́ Muhammadan, ó yẹ kó wọ́ ní nasbu ni wọ́n ní Muhammadin Rasulullah, la ilaha illallah.
طيب.
Ìjòkólẹ̀ wa kìí ṣe ìjòkólẹ̀ àbùkù, kìí sì ṣe ìjòkólẹ̀ èbú, àwọn èsì búyàn, àmọ́ tí ò bá yéyàn a máa ń là yéyàn. Al-istilahatu sufiyya ń bẹ, bó bá bá a pàdé rí tí àkàmọ́ mú jáde fún ọ yìí. Al-Mu'jam as-Sufi, awwalu dirasatin ilmiyyatin fil usul al-qur'aniyyati lil-mustalah as-sufi. Kọ́lá ibi tí wọ́n ti tẹ tíra náà, Saudi Arabia ti tẹ tíra náà. Ẹni tó kọ tíra ní Dr. Mahmoud Abdul Razak, Abdul Razik, Dr. Mahmoud Abdul Razik. Awwalu dirasatin ilmiyyatin fil usul al-qur'aniyyati lil mustalah as-sufi. Ọbẹ̀ tún orin Sufi, bọ́ọ̀ bá mọ ìsìlẹ̀ àtúnwọ̀n yóò yí ọ lọ́wọ́. Mo sì sọ fún ó lọ yunifásitì, ó Arabic, àmọ́ kò lè ṣe mí lè mọ̀. Ìgbà tó sọ fún mi pé físíìsì òun tó ń kọ́lé lórí, ó ní lórí masarahíyà ni, symbolism lòun kọ wálá. Ó kọ symbolism, ó wà mọ bàlágà. You cannot write symbolism without the knowledge of rhetorics. It is not possible. Àwọn tí òjò yà tí òjò ṣe mí lè mọ̀ mẹ́rin pé masarahíyà ni ó fi kọ PhD rẹ̀. So bí bá ń tí bá ń dramatize lórí mímbà rí, kò tí ì ṣàṣejù. Ìdẹ́yà bá kọ́ ẹ, èyàn ò lè fowó ra òyì kó wọ́n kọ́. So in tó ṣe òun ní ń kọ́ lóyìí. So masarahíyà ló kọ́. So tó bá bẹ̀rẹ̀ sí dramatize lóde, tí ń bú àwọn èèyàn, tí ń ṣe bákan, ó sì mú orí kọ dáadáa. Ọ̀rà kó ti ṣe yúnbáṣì nígbà kan rí, ó kọ ohun náà, ya Rasulullah kó síbi ẹ̀dí wátàdára ẹ́ ara ó ti tún ara rẹ̀ ṣe ní wátàdára ní wọn á mọ́tò á fún tàdára kí ní òun ṣe dà mọ́. Ìntẹ́mi ṣe èmi sọ Stylistic study ni mo ṣe lórí orin Shehu Nasiru Kabara.
Allah ta'ala anhu.
So bí ìbá ń sọ̀rọ̀ nípa style, mo mọ tí ń sọ. Bí ìbá ń sọ̀rọ̀ nípa orin Shehu Nasiru Kabara, mo mọ tí ń sọ. Orin Shehu Nasiru Kabara ni mo treat. So orin Sufi mo treat. So tí ìbá ń sọ̀rọ̀ nípa orin Sufi, ó yé mi ni. O lè má gba Sufi, bó o bá lò ó, mọ́ náà nìyẹn. So ibi tó bá mọ̀ ní ojú òun ní ojú ibẹ̀ ní ojú ọmọ. Lẹ́yìn náà, alimana fi ṣáà gbogbo àtà sọ̀rọ̀ yà ń gbìyànjú. Akọrin ló mọ tó gbà lérò pẹ̀lú orin rẹ̀. Àwọn kan tún sọ̀rọ̀, wọ́n ní áńtà àbí tí iṣẹ́ òun lásìkò sọ ń bẹ̀ òun wípé àbí yù ni, torí pé nínú orin ó lè ṣe takhfiful mushaddad wa áńtà àbí, wípé ànàbí Rasulullah, ànàbí tó bí bẹ́ẹ̀ pé kìí ṣe àbí, pé àbí yù nafsi ayé azizu nafsi. Mo ní barakallahu fi àbáná gbìyànjú dáadáa, àmọ́ pèsè tí ṣe òun lásìkò mi ni.
Allah ta'ala.
Torí ó sọ nù orin tó tẹ̀lé pé adda'i anni walidukumu fa asa tardawna muntasabi. So aláàbù ń bẹ̀ yẹn kìí ṣe Ábù tó bí ni, tó bá sì ní Ábù bàbá náà ni ó tún lè wí.
Hayakumullah.
Ọlọ́run sọ ní Al-Qur'ani pé àwọn ìyàwó ànábì ummahatul mu'minin. So báwọn ìyàwó rẹ̀ bá jẹ́ ummahatul mu'minin, wan nabiyyu ńkọ́? Abul mu'minin.
Mu'minin.
Abul mu'minin. Tẹ́bá bẹ́ gbúgbà ọ̀rọ̀ ẹni àní ummul mu'minin. So bẹ́ẹ̀ ìyàwó rẹ̀ bá jẹ́ ummul mu'minin tí wọ́n ní nàbí sallallahu alaihi wasallam. Tẹ́bá sọ pé má kana Muhammadun aba ahadin, ẹ lọ wádìí sọ́rọ̀ nùzúlẹ̀ àyà ẹ̀ dáadáa. Ǹjẹ́ òye yìí nìyẹn? Sábà nùzúlẹ̀ àyà pé Ọlọ́run ti ní má kana Muhammadu aba ahadin, náfíù nìyẹn. Ṣé náfíù mutlaq ni?
Kai kai.
Náfíù mutlaq kọ́, náfíù táàmù kọ́. Tọ́bí náfíù mutlaq ni, a ní kọ́ imọ́nú ẹ̀sìn. Tó lọ́lọ́run ti ní wa ma allamnahu shi'ra wa ma yanbaghi lahu. Ó sì ní Kùránì èso orin. So ara nǹkan tí wọ́n sọ pé Ọlọ́run ti haramu, Ọlọ́run haramu orin o. Wọ́n ní ẹ wash-shu'ara'u yattabi'uhumul ghawun alam tara annahum fi kulli wadin yahimun wa annahum yaquluna ma la yaf'alun. Mo ní ẹ lọ wó sì fìnáwó tó wà lábẹ́ rẹ̀. Ẹjá máa ka kéwú síwájú, ẹjá máa ka kéwú jìnnà. Tó bá yẹ sí pé Ọlọ́run ní máa kẹ́nà Muhammadu bàbá àhàdé ibi náfúyù torin náà á ní kẹ́nìyàn kan máa kọrin máa orin ọ̀dà. Wọ́n sì kọrin wájú ànábì. Káàbùn Zuhair ó kọrin wájú ànábì, ó ṣe gẹ́sẹ̀ níwájú ànábì, ànábì yóò ní ó má ṣe. Ó ròyìn obìnrin wájú ànábì, àìfáwò muqbilatan àjìzáwò mudbiratan la yushtaka kísọ̀rù minha wala tulu. Kẹ́ ẹ̀ máa ròyìn obìnrin, awratul mara, kó máa ròyìn níwájú ànábì, ànábì yóò sì ní kó dákẹ́. Tó fi wá débi pé ó fi wá ròyìn ànábì fa pé òǹbítù anna rasulallahi àwọ̀ àdáni wala afu inda rasulillahi ma'amulu wala afu inda rasulillahi So tí ò bá yí àfá ní kó ní òye òun.
ma'mul.
So ọ̀rọ̀ mákàní Muhammadu àbáhàdí ẹmọ́ sọ̀yún, ọ̀rọ̀ Zaid bùnà Haritha ní àyà òun fi sọ̀kalẹ̀. Torí Zaid pàpè mára pé ànábì ni bàbá òun, ó sì ní tó ṣẹlẹ̀ láàrin ànábì àti Zaid bùnà Haritha àkọ́mọ́ rẹ̀. Tọ́lọ̀ fi ní ma kana Muhammadun aba ahadin min rijalikum walakin Rasulullah wa khataman nabiyyin. So àìmọye ààyè lọ́lọ́run ti lo ọ̀rọ̀ abu tí ó túmọ̀ pé ẹni tó bí ni. So ẹ má yà tún lọ bẹ̀ wọ́n mọ́. Al-ubuwwatu ruhiyya kò rújú nínú ẹ̀sìn. Al-ubuwwatu ar-ruhiyya. Sọbi tó wà tó ti yapa nínú ọ̀rọ̀ wa kò ju wípé wọ́n ní ànábì ti kú, ànábì sì ti kú, a lè tọ́lá rẹ̀ tọrọ wájú Ọlọ́run lọ́dọ̀ tìyínú. Bẹ́yìn tí mà nábì mọ́ lọ́dọ̀ tìyínú sallallahu alaihi wasallam, bẹ́ẹ̀ tí lè pa nábì mọ́ lọ́dọ̀ tìyínú. Ó dá bẹ́ẹ̀ bá gbàgbé ànábì ti kú, òkú rẹ̀ ò wúlò mọ́. Kí ló mú yín tí ó yẹ sí pé lọ́dọ̀ ayé ànábì tàbá fẹ́ ṣe tàṣáhúdù, á ní àtàhìyàtu lillah, àzákìyàtu lillah, tẹ́bá wá débi Assalamu alayka ayyuhan nabiyyu lójú ayé ànábì nù fi hayatihi, nígbà tí yóò wá sí mọ́, kí ló mú yín tẹ́ sọ pé Assalamu alayhi ayyuhan nabiyyu? Kẹmọ́ ló káfùlù khitabi mọ́, kẹwàá ní Assalamu alayhi pé ogun ti kú. Àwọn Assalamu alayka tẹ́ ń lò yẹn, ẹ ó túmọ̀ pé huduru nàbí, antum tastahdiruna hudura nàbí, ó túmọ̀ pé ànábì wà hayyan, ẹ̀ ń sálámọ̀ sínú.
Ẹ bá lọ sí lọ́dọ̀tún Nàbí sallallahu alaihi wasallam, kílẹ̀ wí ẹni assalamu alayka ya Rasulallah. Kí ló ń tẹ̀lé pé salamu alayhi? Torí pé ó ti kú.
حياكم الله.
Báwọn bí ẹ bá ṣàdúrà fọ́kù ánúhù dọ̀mílù gáìbì ládò wà á fi hí wá fún áníhù wọ́n tẹ̀tẹ̀ wọ́n sá ń sẹ̀ ìyá tì yí nǹkan náà mú sí náà fàṣírí bí ìsáni yìí bá bí àti máa ń ṣàdúrà ní àwọn ṣàdúrà fún ẹni màsàlá sálàm ẹni assalamu alayka ayyuhan nabi. Ibi tá a ti fi ya panu, ànábì ti kú, àmọ́ ń bẹ mazala hayyan hayatan barzakhiyatan.
Sallallahu alaihi wasallam.
Ànábì ń gbọ́ sàlátù wa, ń sì ń dá wa lóhùn. Àwọn aláàbójú rí ànábì ń gbọ́ sàlátù wa. Ànábì àwọn sọ̀rọ̀ sọ́lẹ̀ wọ́n sọ nínú àdífì rẹ̀, ó ní ẹ máa sàlátù fún mi tó pọ̀, ẹ jẹ́ ká sàlátù yín pọ̀ fún mi lóru jímà, torí pé ọjọ́ jímà yìí, ọjọ́ náà lọ́wọ́ bá dáyé, ọjọ́ òun lọ́wọ́ bá dà nábì Ádámà, ọjọ́ òun náà lọ́wọ́ bá gbẹ̀mí rẹ̀, ọjọ́ òun náà lọ́wọ́ bó fọn fèrè. Wọ́n wá sọ débi ìsàlẹ̀ hadithi ni, ó ní inna Allah harrama, ẹ ọjọ́ Ọlọ́run hàn ó ṣe léèwọ̀ fún ilẹ̀ àdìsáàdàl àmbíyà, pé ilẹ̀ ò ní jẹ ara àwọn ànábì Ọlọ́run. Kò á mọ́lẹ́ àwọn ànábì Ọlọ́run nìkan, nínú àwọn wòlíì Ọlọ́run ń bẹ́nu wọn tílẹ̀ ò ní jẹ ara wọn. Kọ́lá nínú àwọn mùsùlùmí tá a kà fojú wò pé kìí ṣe wòlíì, àwọn bọ̀rọ̀ ti tẹ́wájú Ọlọ́run, àtàṣàbùnà wa hayyinan wa huwa inda Allahi azim. Ó ti lu àìmọye àìmọye ọdún tí wọ́n ti sí, gbà tí wọ́n tún gbé jáde, bó ti wọ́n ti sí náà ló ṣe wà ń bẹ́ẹ̀ tí nǹkan kan ò ṣe. Ẹlòmí ọdún kan ní ilẹ̀ ó ti jẹ́, yóò ti du lúbúlúbú. Ṣé ànábì ẹbí ànábì wé irú wa báyìí? Ànábì òjò sọ wọn tó bí wọn bá sún ànábì ní bóun, ànábì ní bóun bá sún sallallahu alaihi wasallam. Ó ní ọkàn òun èé sùn, ọkàn ànábì èé sùn, kọ́lá bójú tó ní ojú rẹ̀ bá sùn, la yanamu qalbuhu.
تنام عيني وقلبي لا ينام.
Ó ní tanamu ayni wa qalbi la yanam, ojú mi ní máa sùn, àmọ́ ọkàn èmi ànábì èé sùn sallallahu alaihi wasallam. Ànábì sọ fún wa, ó ní ana arakum min wara'i kama arakum fi amami. Ní bẹ́ẹ̀ bí afẹ́ ẹ̀dàkùn bá wò arakum, ó ní inni la arakum min wara'i
إني أراكم كما أراكم من أمامي.
Ó ní yìí máa ń rí yín látẹ̀yìn mi, ìyìn lójú pàkọ́ o, ànábì ò lójú pàkọ́, àmọ́ ànábì ní yìí máa ń rí yín min wara'i kama arakum min amami. Bí èmi ṣe ń rí yín nísìn, èmi ò lè rí àwọn tí ń bẹ lẹ́yìn mi, àmọ́ ànábì lóun rí tí ń bẹ lẹ́yìn òun sallallahu alaihi wasallam. Wọ́n á dákun torí tọ́lọ́run. Mo sọ ń jò ní mo ní èèyàn lè jẹ́ ìmáàmù kó wọ́n sí ìmáàmù lára rẹ̀. Ìmáàmù tí ò sí lára báyìí ni pé kò sí mọ̀ lára rẹ̀. Ó fẹ́ túmọ̀ ẹ̀sìn fáwọn jẹ̀mọ́, kò wá sí mọ̀ náhù lára rẹ̀. Ìmọ̀ òun ò tí ì tó náà nù. Kò sí ìmọ̀ sọ́ọ̀fù lára rẹ̀. Kò sí ìmọ̀ sọ́ọ̀fù lára rẹ̀. Kò sí ìmọ̀ bàlágà lára rẹ̀. Ìmọ̀ òun ò tí ì tó. Torí nínú tó fi gbàgbọ́ yẹ́sì làwọn ọmọ yìí wà. Bí náà wò bá yí ọ, tá a sì jọ ń yẹn tó ní pé tàdára kà ní kọ́, tàdára kí ni wọ́n sì tún ààrẹ ṣe. Wa barakallahu fika wa fina.
آمين.
Fàáńdà àbí òsọ̀rọ̀ bẹ̀ mọ́ ó dákẹ́, barakallahu fika wa fina.
آمين.
Ibi tó fi ń pariwo ni pé àtàwásúlù wal istighatha. Wàá jẹ wá kàkà fún ọ. Muhammad bin Abdul Wahab, olórí àwọn Wàhábíyà, Sheikh Muhammad bin Abdul Wahab, nínú ọ̀rọ̀ rẹ̀, ara wasala bil Khalifa Adam, bàtà lọ́ọ̀nì záwí àfá Adam, záwí àwọn ti sọ̀rọ̀ tí mo sọ, àfá Adam làwọn náà wáyé. Mo sì sọ bẹ́ẹ̀, mo ní záwí àyè ṣe ìjòkó lè kú. Àṣẹ Muhammad bin Abdul Wahab, ó ní wọ́n pa àwọn ọ̀rọ̀ mọ́hun, àwọn tó ń wò sọ wọ́n parọ́ rẹ̀ mọ́hun. Ó ní wọ́n sọ pé ní mubtilun kutubal madahib al-arba, ibi ó gba àwọn kutub madahib al-arba pé òun yóò dá. Wọ́n ní wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n yìí sọ pé wọ́n ní inni aqulu inna an-nasa Min sittimi'ati sana laysu ala shay'in. Ó ní àwọn èèyàn ní iye ọdún tá a dákọ̀ yìí, ó ní wọn sí lérí kankan, wọn jámà kankan. Ó ní wọn ní mo sọ bẹ́ẹ̀. Wà ní àdá ilẹ̀ ijtihada, wọ́n sì ní wọ́n sọ pé èyí ń pàpè mọ́ra ijtihad, ipe èmi náà ṣe fatuwa ní ṣe ijtihad. Wà ní kharijun an taqlid, wà ní aqulu inna ikhtilaf al-ulama'i niqma. Ó ní wọ́n sọ pé wọ́n lòun ní ìyapa àwọn àfa àdáwò ni. Sọ pé ní tá a mọ̀ ní pé ikhtilafu al-a'imma rahmatul lil umma. Ọwọ́ ni wọ́n sọ pé òun ní ikhtilafu al-ulama'i niqma, nígbà wàhálà ni, ìyà ni, àdáwò ni. Wà ní ukaffiru man tawassala bis-salihin. Ibi wọ́n ní òun tún máa kàpárà, òun máa sọ pé mùsùlùkì kèfèrí làwọn tó bá sọ àwọn ẹni Ọlọ́run, àwọn wòlíì Ọlọ́run, wọ́n fi wọ́n sẹ̀tẹ̀gbọ́n sọ́dọ̀ Ọlọ́run, pé òun máa kún wọn kèfèrí. Wọ́n sọ pé ní òun máa kàpárà al-Imam al-Busayri, wọ́n ní òun kàpárà Ibn Farid. Imam Busayri ló kọ Búdà. Ibn Farid nínú àwọn àfọ àgbà onísúfì ni. Òun ló kọ antum furudi wa nafli, antum hadithi wa shukli, ya qiblati fi salati idha waqaftu usalli. Òun náà ó pè Ibn Farid ní kèfèrí, ó pè ní mùṣírikí, torí pé ó ní antum furudi wa nafli, antum hadithi wa shukli, ya qiblati fi salati idha waqaftu usalli, jamalukum nasbu ayni ilayhi wajjahtu kulli, wa sirrukum fi damiri wal qalbu tawru tajalli. Ẹ bá lọ sí ìparí kọ̀sídà wọn, ó ní wal mawtu fihi hayati wa fi hayati wasli, ana al-faqiru al-mughani ribbu li hali wa dhulli. Wallahi tàlá àbá ti ń sọ ikú tó bẹ̀ kú tó ní. Torí àìmọ̀ká rẹ̀ yóò sọ wípé, yóò sọ pé mùsùlùmí làbá yìí, yóò ní kí òun yẹn ẹlẹ́bọ ni. Mo wá ní bí a bá wá sọ lórí mẹ́mbà ni pé gbogbo àwọn tó bàtà kàsídà yìí pé ẹlẹ́bọ ni wọ́n ṣe máa ń pé ẹ̀bẹ̀ dá wàhálà lẹ̀ láwùjọ. Bí Boko Haram ti bẹ̀rẹ̀ ń jọ sínú. Ànábì ní ẹgbẹ̀rún kam min kalimatin jalabat ni'matan wa kam min kalimatin salabat ni'matan. Tó bá fẹ́ sọ pé kí ní yóò dáa, o lè ní yóò dáa lọ́nà míì bil hikma, wisdom lè máa apply. Èyí ó sì jẹ́ ìmáàmù tó ní apply wisdom. Bẹ́ẹ̀ máa ti jẹ́ wọn tí o bá ti apply wisdom, kò sí ìmáàmù lára rẹ̀. Ó wá fẹ́ fira rẹ̀ wé ìmáàmù Ìlọrin. Ọ̀nà jìnnà síra wọn o. Shattana ma bayna al-ardi was-sama, shattana ba'id jiddan ma bayna al-ardi was-sama. Wọ́n ní ẹ̀sìn nírù mi lọ́dọ̀ yín o, gbogbo ẹ̀yin tẹ̀ ń bọ̀ gbogbo kìí tiẹ̀ sì máa mú lọ́rin. Ọlọ́run lẹ́nu àwọn ìmáàmù pé ẹ bá pariwo ṣéwù, ẹ bá sílẹ̀ kan sí, ẹ bá sílẹ̀ kan sí, kò tí ẹ lè fi àlọ́ wọ́n bá ìmáàmù. Wọ́n lọ sí pé gbogbo kútùbà rẹ lẹ́yìn kò ní inna AlhamduliLlahi nahmaduhu wa nasta'inuhu, ó sì ti pàfẹ́tì yín wọn náà ni. Lárúbáwá tó bá tún sọ tó bá tó bẹ́ẹ̀ sọ lárúbáwá mi fi lárúbáwá ṣe kútùbà rẹ tí ẹ̀kọ́ kọ́nà kan ti ẹ̀kọ́ ní ọlọ́wọ́ wọ́n kà á. Mo sọ lárúbáwá, mo sọ òyìnbó, sọ lárúbáwá dáadọ́, sọ òyìnbó dáadọ́, sọ lárúbáwá. Mo ní mo challenge rẹ, accept challenge yẹn náà. Owó kan pa symbolism, owó kan pa symbolism, ó wà ní sọ pa rhetorics. Láyéláyé kò jọra wọn, kò jọra wọn. Àbá ìwà ni wọ́n ní wà inni ukaffiru man tawassala bis-salihin, àṣẹ Muhammad bin Abdul Wahhab. Wa inni ukaffiru ibn al-Farid wa ibn Arabi wa inni ahariku dalail al-khairat. Wọ́n ní wọ́n sọ pé òun ó sùn dalail al-khairat iná.
La ilaha illallah. Kai. Tawadu.
Àbá wa ní jawabi ala hadhihi al-masail an aqul. Ó ní ẹ̀sìn mi lórí gbogbo tí wọ́n sọ yìí tó wọ́n sì wí bẹ́ẹ̀. Òun kò sọ pé subhanallahi hadha buhtanun azim. Ó Ó ní irọ́ ni wọ́n pa mọ́ òun. Hādhā buhtānun 'aẓīm. Àbá Sheikh Muhammad bin Abdul Wahhab, ẹ̀ńtó mu'assis al-Wahabiyya, olóhùn ò pé àwọn tí wọ́n bá ń ṣe tawassul bis salihin òun òkú wọn ní kèfèrí o.
Founder Wàbíyà.
Pé tó lè pè yẹn kèfèrí pé mùṣírikí ni, jẹ́ kó rí pé òun tó ń sọ pé Ọlọ́run ò jọ Ọlọ́run ọba mọ́. Tóun wá sọ ànábì di tóun ó máa sìn.
Sallam.
Tó ń tọ̀ òun kó ti kharaja anil millah. Àmọ́ àwọn tó wò sọ pé má zala yusalli hatta wafatihi. Tẹ́lẹ̀ fi jẹ́ láyé. La ilaha illallah Muhammadu Rasulullah. Ẹni ilé wa ń pè mùṣírikí, gbogbo àwọn tí wọ́n ń kà á ẹlẹ́bọ ni wọ́n. Lórí kíni kàtẹ́rì àtòsọ pé ẹlẹ́bọ ni wọ́n tó gbóní pé torí pé wọ́n ń pè ẹlòmíì lẹ́yìn Ọlọ́run, ṣé wọ́n sọ wọ́n dọlọ́run? Nahnu sufiyyin, jẹ́ tó kàrí lẹ́yìn náà sí ọ. Nahnu sufiyyin, bó bá fẹ́ túbọ̀ lọ́sẹ̀ túbọ̀ ní mímbà rí. Ìsọ̀kẹ́ nahnu sufiyyun náà o. Ọ̀rọ̀ náà tún bọ́ sọ Arabic ló ṣe, Arabic lèmi náà ṣe. Nahnu sufiyyin natawassalu bis-salihin, natawassalu bil-anbiya, nastaghithu bin-nabi Muhammad sallallahu alaihi wa sallam, wala naj'aluhu rabban yu'bad, la naj'aluhu mughithan. Annabi kọ́ ló fẹ́ gbà wá, a máa fọlá rẹ̀ tọrọ wájú bàbá sọ̀dúnwà. Ibi tẹ́ sì ní pé wàhálà wà ní pé ìjọba ní ìjáyé Muhammad wọn náà hàrà ṣírùkù bò ìwọ mọ́fọ́lá ànábì tọrọ ó mọ iyì rẹ̀ nù.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run ní àgbẹ̀ ànábì tóbi abàbàrà rẹ̀, àtẹ̀lé súnà rẹ̀, ó sì lọ́wọ́ èso ní súnà o. Ó ní lastu min ahli sunna, nahnu min ahli sunna, nahnu sufiyyuna sunniyun.